أعوذ بالله من الشيطان الرجيم. الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون. Wọ́n pọ̀ tá lè dárúkọ tán lò lọ́rin. Kó wọlé àwọn tí máa dárúkọ. Kó fi ṣàlékún kẹ́rẹ̀ àti gẹ́rẹ̀ fáwọn tí nílé dárúkọ lọ́wọ́jọ́ bá wa kí àwọn àfà wa. Ọlọ́run jọ̀wọ́ bá wa kí àwọn àfà wa. Kó fèrè jì wọn, gbà wọ́n lọ́jọ́ ìdájọ́. Àṣeyìkò Álímì Álímì Janta ẹ̀dàkùn ẹja pariwo ṣéèkù. Àṣeyìkò Túkúrú Túkúrú wàláyà. Bàbá wa ní Ìbàdàn Gálí àláyà. Àṣeyìkò Murtada bàbá àláyà. Abdulrafi ṣéèkù wàláyà. الشيخ رازم شيخ ولايا عبد الحميد شيخ ولايا الشيخ أحمد شمكي ألايا bàbá wa ní kọ̀rọ̀ bàbá Bàtúrì, bàbá wa ní Sọ̀rọ̀ bàbá Maimasa, Àlùfáà wa Adam Adam Ali lórí Alimarikazi Adam Ali lórí Agbógunmátì Adam Ali lórí Afatumake wali lórí irú Adama ṣàwá ní gbogbo àgbáyé. Adama ń ṣe wá sí Ali lórí, ó tún ṣe tẹ̀fọ́ sí Ali lórí, ó ní Sufi tún ní bàbá Ali lórí Alimarikazi Adam Ali lórí. Wọ́n pọ̀ lọ jàrá, Olúwa ló máa ń ká wọn. Nínú wọn tún ní Sheikhuna Kamali Al-Adabi Mufuti Ìlọrin, Mufuti àkọ́kọ́ fúlù Ìlọrin, bàbá oníwà pẹ̀lẹ́, bàbá ní má sìn gbà. Lára wọn tún ní Sheikhu Agbárígidómà, Sheikhu Bubakar Agbárígidómà. Nínú wọn tún ní Sheikhuna Aminu afáwà àgbà Aminu Babata. Lára wọn tún ní Sheikhuna Lagodi, afáwà Yahaya Muritala Lagodi. Nínú wọn tún ní ẹlẹ́hà ń pàkátà. Lára wọn tún ní arúgbó ń pàkátà. Lára wọn tún ní Sheikhuna Misikinu, Asheikhu Misikinu Ológbòmọ̀ṣọ́. Nínú wọn tún ní Sheikhuna Salati, afáwà ìndá yawmun la yawmayni. Lára wọn tún ní Sheikhuna Mukhtaru, Asheikhu Mukhtaru Ìsàlẹ̀ Kòtò. Lára wọn tún ní afáwà Tẹ̀rẹ̀. Lára wọn tún ní Sheikhuna Sanusi, afáwà àgbà Sanusi Ìdíòkòkò. Lára wọn tún ní Sheikhu Dameduka. Lára wọn tún ní Basharu Adangba. Lára wọn tún ní Ahamadu Ikokoro. Nínú wọn tún ní Ahamadu Yamma. Lára wọn tún ní Yusufu Sako. Nínú wọn tún ní Busairi Onimago. Lára wọn tún ní Hasani Zaruku, Baqiyatullahi Hasan Zaruku, Sultanu Lihaqi Hasan Zaruku, Saifu Lihaqi Hasan Zaruku. Nínú wọn tún ní Sheikhuna Lagodi, afọwọ́yà ya Muritala Lagodi.
Lára wọn tún ní àfálábìdùn wa. Nínú wọn tún ní bàbá lásùn náírà. Lára wọn tún ní àfáwàléròbù. Nínú wọn tún ní Sheikhuna Latifu Alikabari. Olúwa bá wa kẹ́ wọn. Olúwa jọ̀ọ́ dákun kẹ́ wọn fún wa, ṣíjú ẹnu wa gbà wọ́n lọ́jọ́ ìdájọ́. Bisimilahi kúrú wàllá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم
A fi orúkọ àwọn àgbàlagbà wọn ní kẹ́ ẹ dákun kẹ́ bá wa fún wọn láyè. A fi ojúṣe àwọn àgbàlagbà ẹni àná tó ní kálukú wá ṣe é yàn yín lénìí. Mo fi kí gbogbo òkàlẹ̀ àwọn àgbàlagbà tí wọ́n bẹ̀ ń kálẹ̀ pé asalaamu alaykum wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Kayfa tarqa ruqiyaka al-anbiya.
Ẹ dákun torí Ọlọ́run, bá a ti wí lẹ́ẹ̀kan, torí àwa tá a ti dé ọ̀nà yìí àfẹ́ kó dí. Ọlọ́run ò ní dínà mẹ́ni kọ̀ọ̀kan wa. Àyè wà lẹ́yìn, àyè wà lẹ́yìn kánópì yìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ́sà bá wa sí ọ̀nà náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀nà yìí, àwọn ìyàwó ni wọ́n fẹ́ kọjá ni wọn ò ráyè kọjá yìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ́sà bá wa sí ọ̀nà yìí nítorí Ọlọ́run. A fi ọjọ́ tí kálukú náà fẹ́ ṣerú eléyìí, àfi bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín. Ẹ má sábà wa kú níyà yín. Àyè ń bẹ lẹ́yìn lọ́hùn-ún. Kódà bí èèyàn bá fẹ́ jòkó lẹ́yìn kánópì yìí, àyè ń bẹ ń bẹ. Ọlọ́run ọjọ́jọ́ tí kálukú náà kò sí dáadáa. Akí bàbá wa ìmáàmù àgọ́, àwọn náà ráyè kọjá síwájú ni. Àmọ́ bíi tí ẹ wà, àwọn náà Ọlọ́run bẹ pẹ̀lú yín.
Hayyakumullah. Kayfa tarqa ruqiyaka al-anbiya ya sama ma tawalatiha sama lam yusawuka fi ulaka wa qad ha لسنا منك دونهم وسنا إنما مثلوا صفاتك للناس كما مثل النجوم لماء لك ذات العلوم من عالم الغيب ومنها لآدم الأسماء لم تزل في ضمائر الكون تختار لك الأمهات والآباء ما مضت فترة من الرسل إلا بشرت قومها بك الأنبياء بشرت قومها بك الأنبياء تتباهى بك العصور وتسمو بك علياء بعدها عليا وبدا للوجود منك كريم من كريم آباؤه كرما ليلة المولد الذي كان للدين سرور بيومه وازدها وتوالت بشرى الهواتف بأنكدي ولد المصطفى وحق الهنا يا لها منة لقد ضوعف الأجر عليها من جنسها والجزاء وإذا سخر الإله ناسا لسعيد فإنهم سعداء.
صلى الله عليه وسلم.
ألف النسك محمد
صلى الله عليه وسلم.
ألف النسك والعبادة والخل وتطفلا وهكذا النجبا. وإذا حلت الهداية قلبا نشطت في العبادة الأعضاء رحمة كله وحزم وعزم ووقار وعصمة وحياء واسأل العالمين وحلما وهو بحر لم تعيه الأعبى كل فضل في العالمين فمن فضل للنبي استعاروا الفضلاء. صل يا ربي ثم سلام سيد الوجود يا رسول الله سيد المرسلين يا رسول الله سيد المرسلين يا رسول الله رسول الله نبي الله كليم الله كليم الله
النبي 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 محمد النبي
رسول الله النبي رسول الله النبي سيد الوجود يا رسول الله صل على محمد ذي الحمد.
النبي محمد
الحمد لله على آلائه حمد مرين أخلص في آدائه أحمده والحمد في نعمائه أن خصنا بخير أنبيائه محمد
صلى الله عليه وسلم.
سيد كل عبد. صل على محمد ذي الحمد صل على محمد ذي الحمد على حبيبك خير الخلق كلهم.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
وخشى الدسائس من جوع ومن شبه فربما خمصة شر من التخم.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
وخالف النفس والشيطان وعصهما فإنهما ما حضاك النصح فاتهمي.
مولاي صل وسلم دائما
أبدا
على حبيبك خير الخلق كلهم.
ولا تطع منهما خصما ولا حكما فأنت تعرف كيد الخصم والحكم. تكر ولا يا بابا وني بدا قالي لا يا الشيخ أحمد شومك لا يا الشيخ مرتضى بابا لا يا ألف وآدم آدم للوري المركزي آدم للوري أفاتما كيو علي لوري agbógunmátì Ádámà lè lórí irú Ádámà ṣàwọn ní gbogbo àgbáyé wọ́n pọ̀ lọ́jàrá Olúwa ló máa ń ka wọn nínú wọn tó ní Sheikhuna Kamali Al-Adabi Mufuti Ìlọrin Mufuti àkọ́kọ́ fúlù Ìlọrin.
Àwọn tí wọ́n tẹ̀lé bàbá wa wọ́n làwọn ti dé tòsí. Wọ́n ní goslow bíi tá a mọ́ kálukú náà lọ́mọ bó ti rí.
Ádámà lè lórí àfàtúmọ̀ké wà lè lórí irú Ádámà ṣàwọn ní gbogbo àgbáyé Ádámà ń ṣe wá sí àlè lórí ó tún ṣe tẹ̀fọ́ sí àlè lórí ó ní súfì tún ní bàbá àlè lórí àlìmárìkàzí Ádámà lè lórí wọ́n pọ̀ lọ́jàrá Olúwa ló máa ń ká wọn nínú wọn tún ní Sheikhuna Kamali Al-Adabi Mufuti Ìlọrin.
Mufuti àkọ́kọ́ fúlù Ìlọrin, bàbá oníwà pẹ̀lẹ́, bàbá ní má sìn gbà. Lára àwọn tó ní Sheikh Agbárígidómà, Sheikh Abubakar Agbárígidómà. Nínú wọn tó ní Sheikhuna Aminu, afáwà àgbà Aminu Babata. Lára wọn tó ní Sheikhuna Lagodi, afáwà Yahaya Muritala Lagodi. Nínú wọn tó ní ẹlẹ́hà ń pàkátà. Lára wọn tó ní arúgbó ń pàkátà. Lára wọn tó ní Sheikhuna Misikinu, Asheikhu Misikinu Ológbòmọ̀ṣọ́. Nínú wọn tó ní Sheikhuna Salati, afáwà ìndá yawmun la yawmaini. Lára wọn tó ní Sheikhuna Mukhtaru, Asheikhu Mukhtaru Ìsàlẹ̀ Kòtò. Lára wọn tó ní afáwà tẹ̀rẹ̀. Lára wọn tó ní.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب ولا تأكلوا أموالهم إلى أموالكم إنه كان حوبا كبيرا. وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم من النساء. فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع، فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم، ذلك أدنى ألا تعولوا.
وآتوا النساء صدقاتهن نحلة. فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا. صدق الله العظيم.
Farabalẹ̀ ọ̀pọ̀, ẹ dákun torí Ọlọ́run. Bójú ọjọ́ ti gbà lónìí nínú ẹja ṣe sùúrù. Gbogbo kálukú wa náà tá à ń fẹ́ràn Ọlọ́run, fẹ́ràn ànábì, àṣírí tiwa náà ò ní tú. Ẹ bísímìlà.
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الله يصطفي من الملائكة رسلا ومن الناس. من يكتفي ملة المختار في عز الدنا يروي ويدعو جميع الناس غرثانا، يذكر الناس في أيامه ربه، يبين قول رب الخلق تبيانا. لا يصلح الناس إلا من له قدم في العلم والدين يلقى الله غفرانا. لا يعرف الله إلا عالم ناسهم يهدي ويرشد أقواما وطغيانا. الحمد لله. جاء المركزي وقد يروي ويسعد في الإسلام إنسانا. قد نال هذا المدير حصة الحسد وفاس منه خيار الناس ريحانا. ما ذل يرشد أقواما إلى رحمة مولاه قد حصه في دين برهانا. يا ابن الإلوري قد يحييك كل الورى، لا فض فوك لقد أبقاك مولانا. لا مرحبا بجهول في مقام النهى يدعو لك فعلك سرا وإعلانا. لك الأخية ترهى في مقام الورى وقد تأدبت بالقرآن أسرانا. لانت عريكة قوم ببرائنك دانت إليك الدنا اخترت فرقانا. يا واري زندي إن المجد يقامك وكنت بين رجال الله حجانا. أيامنا شهدت مسعاك في ديننا جادت يداك إلى تقديم ملوانا. أثبت نور الهدى في ملة المصطفى ونلت في خدمة الإسلام تجانا. مسعاك يا شيخنا أحلى من السهد أنفقت عيشك للإسلام رضوانا. قد اصطفاك إلهي شيدا مرشدا يثني عليك الزمان أنت مولانا. نرجو لقاءك إذا حييت سنة من قد طاب مولده سرا وإحلانا. والسلام عليكم.
Bàmú bàmú.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ sọ fún mi náà.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lẹ́yìn ìgbà tí mo fi orúkọ Ọlọ́run kí Ọlọ́run, ẹni tí ọba tó bá jẹ́ àlùfáà ẹni tó jẹ́ mọ́wọ́lá ẹni, mọ̀rábí ẹni, ibikíbi ló ti lè pàṣẹ fún yàn. Ibi náà làṣẹ ti ń dé báyìí. Èmi jókòó, mo fẹ́ wá gbọ́ wá sí i, àṣẹ wá dé mínà làálà tó Láti bá ti wá dé láti bí àlá lámàfàr. Mo wá kí bá wa mudir al-markaz.
أدام الله حياته.
Ẹni tí Ọlọ́run ti fún ara rẹ̀ kí wọn, ẹni tó bá lójú inú tó tílàkà ẹ̀ jẹ́ tó wà sẹ́lì, a mọ̀ pé súnà Allah alladhi atikana ṣe iṣẹ́ tọ́lọ́run bá ṣe, tẹ́ bá ti lójú inú ẹ máa wo ṣe, ẹ máa wọwọ́ Ọlọ́run lára iṣẹ́ náà báyìí. A kí bàbá wa Mudir al-Markaz.
أدام الله حياته.
A kí wọn kí ìdìde sí ààyè yìí. A kí wọn àpọ́nlé tán pọ́n àwọn àfáà lé àyè àwọn àfáà níbi tá a wà yìí. Ọ̀nà pọ̀, iṣẹ́ pọ̀, ṣùgbọ́n láti gbà láti wá, a kí wọn kọ́lọ́run tó bá kí wọn.
آمين.
A kí àfáà wa Ìmáàmù Àgbàjì Fadilatu Sheikh Bashir Omar, a kí wọn lẹ́gbẹ̀ẹ́ bàbá wa. A kí àfáà wa Adam lẹ́gbẹ̀ẹ́ bàbá wa. Mo ti ara wọn kí àfáà Jánásì kan mo rí lẹ́ẹ̀kan yẹn. Sáà Jánásì kan ni táwọn ni.
Àwọn nìyẹn.
Mo kí àfáà wa Ajánásì. Bí bàbá ti máa kí gbogbo àwọn èèyàn kan tó wọ ọ̀rọ̀ nìyẹn. Mo wá kí, mo fi ẹnu bàbá kí gbogbo àwọn ìdára tó látòrí àfáà wa Sulaiman Gómìnà ń bọ̀ náà, a kí wọn. Àwa kí àwọn oní nǹkan Hajj Abdul Mumin aláàyá.
أدام الله حياته.
Àti ara aláàyá fi kí wo ilé aláàyá látòkè délẹ̀. Àti wá kí àwọn ọmọ àfáà wa, ọmọ àfáà wa Sheikh Yahya Murtada.
رضي الله عنه.
Àwa kí gbogbo àwọn àròlé àwọn àfáà tán bẹ́ńjòkó yìí àti ní kọ̀rọ̀, àti gbogbo wa. Àwa kí jẹ́ kí gbogbo látòkè délẹ̀ nínú tí wọ́n ti máa ṣe, àwọn náà ṣe bẹ́ẹ̀ gba asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Nígbà tẹ́mi ọ̀sùn palẹ̀ mọ́ wáàsí kankan kalẹ̀ tẹ́lẹ̀, àmọ́ ànídìí palẹ̀ mọ́ tí mòdìrì bá ti jókòó.
الله أكبر.
Wáàsí náà ni àwọn náà là á fi wáàsí. Ẹni tó bá fẹ́ kí ẹ̀yìn tó ìgbẹ̀yìn tó náà rí báyìí. Èyí tá a fi ṣe wáàsí ni wípé ní àárín Suratul Kahf, wáàsí kọ́ mi kàn fẹ́ tọ́ka sí nǹkan kan bẹ́ẹ̀ ni. Ọlọ́run innal ladina amanu ba'da a'udhu billahi minash shaitani rajim. Innal ladina amanu wa inna Allaha la yudi'u ajra man ahsana amalan. Kì í ṣe ti gbẹ̀yìn káfíń o, ìyẹn wà láàrin kan. Inna Allaha la yudi'u ajra man ahsana.
والله لا يضيع أجر من أحسن عملا.
Ọ̀nà tó gbé ìgbà níbẹ̀ yẹn nìyẹn, ó tún lọ sọ nígbẹ̀yìn náà, àmọ́ tí bẹ̀yẹn lèmi fẹ́ lò wípé innal ladina amanu wa amilu salihat inna Allaha la yudi'u ajra man ahsana amala. Ẹni tí n ti fẹ́ lò pẹ̀lú àwọn ẹni.
إن الذين آمنوا وعملوا الصالحات إنا لا نضيع أجر من أحسن عملا.
Iná lórí.
إنا
Sọ̀nù àfa. Inna la nudi'u ajra man ahsana amalan. Nígbà tí bàbá wa Fadilatu Sheikh, bàbá mi Murabbi Sheikh Adam Abdullahi Al-Ilori.
Radiyallahu ta'ala anhu.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní Abẹ́òkúta, wọn ò rí náà rí obìnrin, wọn ò tẹ̀ mọ́ tí ń jẹ́ obìnrin. Gbogbo àwọn ìyàwó tání wò tẹ̀ lé jókòó tì wọ́n. Àti nítorí iṣẹ́ Mọ́ríkàs. Àfìyàwó tọ́lá ń bá fún sùúrù parí ní èlò jókòó. Wọn ò wá mọ ọmọ, wọ́n sì bímọ. Àwa wá lọmọ wọn. Gbogbo ọmọ Ìkìrun àwọn lọmọ wọn. Gbogbo ọmọ Òṣogbo àwọn lọmọ wọn. Gbogbo ọmọ Ìbàdàn àwọn lọmọ wọn. Gbogbo ọmọ Ìlàlà àwọn lọmọ wọn. Gbogbo ọmọ Benin Republic àwọn lọmọ wọn. Gbogbo ọmọ Ghana àwọn lọmọ wọn. Abẹ́òkúta, Abidjan àwọn lọmọ wọn. Nígbà táwọn wí, àwọn míì tó ń kọ́yàn ń kéwú, wọ́n ń ṣàyàn kọ́ńkéwú ni. Yóò ní bó ti jẹ́ tó fi gbọ́ kéwú yé. Ẹsẹ̀ orin tí bàbá wa lò ni mo fi wá lò, ni mo fẹ́ lò méjì ni. Ìkan méjèèjì kò sí àfáà tó lè sọ. Àkọ́kọ́ ní wàyí kánà náṣúrò lẹ́ẹ̀lmì dáńbàmù àkọ́bán alẹ́ yìí wà ní òṣìkìdúnlá mùsùlùmí.
وإن كان نشر العلم ذنبا معاقبا
Alẹ́ yìí wà ní òṣìkìdúnlá mùsùlùmí.
عليه وإني أشهد الله مذنب.
Tó ń fọ́ kéwú káàkiri ilẹ̀ ẹgbó, ilẹ̀ òkè.
وإن كان نشر العلم ذنبا معاقبا.
Wọ́n tó ń fọ́ kéwú kiri báyìí. Àyíkọ́ báyìí. Ó gbé ọlá ọlá ńlọ́bọ̀ míì ni. Àfa wa fi wá sọ bẹ́ẹ̀ pé wá nǹkan.
وإن كان نشر العلم ذنبا معاقبا عليه وإني أشهد الله مذنب.
Bá ṣe pé ká máa fẹ́ ìmọ̀ ká ìmọ̀ tọ́lọ̀ máa fún yàn tọ́lọ̀ sì ní kí àwọn máa lò ó. Tá ẹ pé nílùú ẹ̀ tá ẹ pẹ́sẹ̀ bá ní. Ká fọká, ká fara alé, ká fara oko, ká fara ìgbó, ká fara àgàn. Tá ẹ pé
أشهد الله مذنب.
Ẹ̀yìn yà lórí ẹ̀. Inni ushhidu Allah Jẹ́rìí pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
مذنب. Allahu akbar.
Àkọ́kọ́ ọ̀rọ̀ tó kọ́ sọ nìyẹn. Ìyẹn àmọ̀pẹ́yìn náà ń túnṣe.
Allahu akbar.
Àwọn wọn ọ̀rọ̀ ọmọ nígbà náà, àwọn tó ń rí mo sọ fún yẹn. Ńgbà tó yá tó tún báṣẹ́ yìí lọ, wọ́n á ní ilẹ̀ ayé ìtara. Ó lójú àfáà tó lè sọ yìí. Máa fi dọ́mi rí wà níyàtí, aláhásàbí níyàtí, kúntàmù já àṣìyà.
إلهي ترى ما في ضميري ونيتي على حسب النية كنت مجازيا.
Jazauka marijuwo akibamata ibi anabunaika omi haisulam takuba ajiya.
جزاؤك مرجو أجيب متاعبي.
Anabunaika omi haisulam takuba ajiya.
أنا ابن قومي حيث ما تقباليا.
Mo ọlọ́wọ́ bá mi ìláyìí tààrà.
إلهي ترى ما في ضميري ونيتي.
Tí ń bẹ lọ́kàn mi Ádámọ̀.
على حسب النية كنت مجازيا.
Bí àníyàn
على حسب النية كنت مجازيا.
Àníyàn ẹ̀dá bá ṣe rí lọ́ọ́ fi sọ lẹ́sàn. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni jazauka marjuwun.
جزاؤك مرجو
Mò ń retí ẹ̀.
أجيب متاعبي.
Lórí àwọn ọmọ ìjọ, lórí àwọn ọjọ́ mi, ọmọ ará Nàìjíríà, Mùsùlùmí Nàìjíríà, wàhálà mi lórí wọn, mò ń retí ẹ̀san tó sọ mi lórí ẹ̀. Ànàbù náyé
قومي لم تكن.
ẹ̀sùn Ẹ̀san náà ló.
Allahu Akbar.
A wà gbọ́rọ̀ Ọlọ́run díẹ̀ lára ẹ̀san náà.
Allahu Akbar. Allahu Akbar.
Kí kẹ́ni tí ń bá ń ṣe dáadáa, tó o bá ń ṣe dáadáa, ṣé iṣẹ́ náà lẹ́nu èrè náà.
Allahu Akbar.
Nítorí Ọlọ́run tọ̀ ní ọ̀sáyè wọn.
أعوذ بالله من الشيطان الرجيم. Akí Ọlọ́run, atọrọ ìkẹ́ tọrọ ìgẹ̀ fún Ànábì Muhammad. Mo bẹ̀rẹ̀ kíkí náà lọ́dọ̀ àwọn àlùfáà wa tí wọ́n bá wa sọ̀rọ̀ nísìn, àwọn àlùfáà wa àgbà.
Hafizahullah.
Kí Ọlọ́run bá kó bá lékún ẹ̀mí gígùn àti àlàáfíà fún wọn.
Àmín.
Mo kí gbogbo àlùfáà níjókòó. Mo kí gbogbo wa náà àti gbogbo wa lọ́kùnrin lóbìnrin tí a wà ń bí ta pé síbí, kọ́lọ́hún kó máa dùn wá ní ládàá ìpéjọ wa yìí.
Àmín.
Kọ́lọ́hún kó sì nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa náà.
Àmín.
Wọ́n á sì olè gbọ́rí, Ọlọ́run lè nífẹ̀ẹ́. Àwọn ọ̀rọ̀ tí àwọn àlùfáà wa bá wa sọ wá sí ni.
Hafizahullah.
Èyí tí wọ́n wí pé àṣẹ ni, èmi ò tó àṣẹ pa fún wọn. Wọ́n gbà wípé wọ́n gba ìmọ̀ràn mi sáṣẹ ni, torí pé ìmọ̀ràn lèmi mú wá, àmọ́ wọ́n á gba ìmọ̀ràn náà sáṣẹ lábẹ́ ìfẹ́ tí wọ́n ní sáfà wọn.
Adama Allah hayatakum.
Bí ìmọ̀ràn tẹ́mi mú wá, ìmọ̀ràn yìí pé káwa tẹ́mi náà gbọ́ wáàsí nígbà tí wọ́n wà ní ìjókòó òun ni. Kì í ṣe gbogbo ìgbà náà lèèyàn máa sọ̀rọ̀. Ẹni tí ó bá mọ iyì ọ̀rọ̀ ní sunkún wípé wọ́n fọ̀rọ̀ lọ́hùn. Bẹ́ẹ̀ bá mọ iyì ọ̀rọ̀ tó ń mọ òṣùwọ̀n ọ̀rọ̀, ò ní máa wọ̀rọ̀ kiri.
Allahu Akbar.
A bá fi lọ gan-an, ó tún máa sá. Àmọ́ ẹni tí ò mọ iyì ọ̀rọ̀, torí pé mo kà á nínú àwọn tírà kan lọ́nu àwọn ọlọ́jọ̀gbọ́n pé ọ̀tọ̀ ní wáìzù, ọ̀tọ̀ ní álímù, ọ̀tọ̀ ní dáìyà. Tí wọ́n bẹ́ẹ̀ bá jẹ́ oníwàásí, wọ́n bá mọ iyì wáàsí tó mọ iyì ọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní máa, ó mọ bó tó bá gbọ́rọ̀ Ọlọ́run náà ló ọ̀rọ̀ kiri, ò ní máa tọrọ wáàsí kiri, tó bá pẹ́ tọ́lọ́run náà ni. Eléyìí mo kí n tó wá, ẹ jẹ́ n conclude rẹ̀. So nípa bẹ́ẹ̀ wáàsí lèmi náà fẹ́ gbọ́ ni mo fi dámọ̀ràn yín pé nígbà tí wọ́n wà lórí ìjókòó, àfáà wa ni wọ́n jẹ́.
Hafizahullah.
Ojú wọn ni wọ́n bí èmi yìí.
Adamallah.
Ẹ máa ń pẹ́ kì í ṣe pé àwọn náà ń sọ nísìnyí pé wọ́n bí mi lójú àwọn. Èmi ni mò ń sọ. So èmi náà mo lè sọ.
Tí ó níyì.
Hayakumullah.
Bẹ́ẹ̀ mi bá sọ tí ò sojú ẹ̀ táwọn tiẹ̀ tó jẹ́ ẹni tán kọ́ ń kéwú, èèyàn máa kó padà sí lẹ́nu yín pé tó ta ló bá ẹ jiyàn wípé o jù mí lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ bọ́bá ti jù mí lọ nì tó fi mọ̀, èyí ò yí padà, kò sọ ẹ́ di ọmọ bàbá mi, kò sì sọ ẹ́ di, kò sì mí dọmọ bàbá rẹ.
Hayakumullah.
Ẹ ilé wọn ló ti dágbà. Àmọ́ èyí tó pọ́n lé ní kọjá sí wípé àwa la máa sọ pé ah, àwọn àgbà wa rèé. Èyí tó ti hàn yí pé o dàgbà nì, ìwọ kọ́ ló tún sọ pé èmi làgbà rẹ̀. Ah, ń ta ló ń bẹ ju àgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So inú ilé mi ò lè dàgbà dénú ilé mi. Bone of contention nù ni. So nísìnyí àwọn ò sọ ṣẹ́gbọ́n kí ọmọ kékeré ní ó sọ wípé àwọn àgbà wa rèé, àgbà kọ́ ni ó sọ wípé àwọn ọmọ wa rèé. Ẹ ń pa bẹ́ẹ̀ wọ́n mo sọ ń jọkàn mọ́ ní nínú ọmọ markazi tí à ń rí lẹ́ni, tá bá yọ ọwọ́ Sheikh Zoglol, tá bá yọ ọwọ́ Sheikh Raji Suleiman, àwọn sẹ́ẹ̀tì wọn, àwọn tí mo dárúkọ yẹn, kò sí ọmọ markazi míì tẹnu ẹ gbà pé mi là gbà yín, àwọn tí wọ́n lè sọ pé àwa làwọn là gbà yín rè.
Allahu akbar. Hafizahullah.
So ìyẹn lẹ́ẹ̀fi mọ̀ yín pé kì í ṣe pé èmi náà mọ ẹni tó jágbà, mo sì mọ ẹni tí wọ́n sì kọ́ wa ní kọ́ wípé wọ́n fàǹtẹ́bíà ẹ máa yájú sí àgbà. So wọ́n fi kọ́ wa, wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ bí a ti fún àwọn àgbàlagbà lẹ́nu. So lára bẹ́ẹ̀, ìjókòó táwa jókòó yìí, ilé àwọn àgbàlagbà ni.
Allahu akbar.
Tó bá já sí pé bí nǹkan ti kìí ṣe pé yẹn ń kéré lọ́jọ́ orí sí i mọ́. So wàhálà tí yẹn kàn ní ojú ọ̀nà Èkó sí Ìlọrin, Ìlọrin yẹn ṣe Èkó sí Ìlọrin kìí ṣe pàkátà sí ọmọdánbẹ̀ ni. So láti máa wá níbi tí iṣẹ́ pọ̀ dé, àwọn ẹlòmíràn rò pé ọ̀rọ̀ máa ń wù mí sọ ni pé mímbàrí méjì náà lónìí, ó ní kan ní Ìlọrin bí tí máa wá sọ̀rọ̀, ó sì ní kan márkàsì. Rárá, èmi ò kara wọn ọ̀rọ̀.
Karamakumullah.
Gbogbo bíkíbi mímbàrí mi.
Adama Allahu hayata shaykh.
Gbogbo bíkíbi tí n bá dé, ó ti di mímbàrí mi.
Hayakumullah.
So báńdé Ìlọrin nìkan kọ́, kì í sì ṣe inú márkàsì nìkan. Mo ní káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ní kò wá.
Adama Allahu hayata shaykh.
So nípa bẹ́ẹ̀, tí ó bá sí bí iṣẹ́ ṣe pọ̀ tó àtàwọn nǹkan tó pọ̀, tí ó bá jẹ́ inú ilé àwọn àgbàlagbà ni ìbá ti wà. So nǹkan tó mú mi wá, ìbọ̀wọ̀ àwọn àgbàlagbà ni àti ìdáàyè àwọn àgbàlagbà lóhùn. Àfáwà Abdulmumin
Hafizahullah.
Àwọn náà ṣiṣẹ́ sin àwọn àgbà kan. Tòun bó ṣe já sí pé ó jáde nínú ilé Àgbàlagbà.
àwọn àgbàlagbà.
حفظه الله.
So gbogbo ẹ kọ́ra wọn ni, ó so mọ́ra wọn ni. Ntí o bá fún yàn, má o lè retí kó gbà lọ́dọ̀ yàn. Àmọ́ nǹkan tó bá fún yàn, ọ̀fẹ́ ọkọ̀, ọ̀fẹ́ ọkọ̀, àwọn èèyàn fẹ́ wọn kọ̀, wọ́n fún wọn náà. Wáàsí tó wà ń bẹ́ẹ̀, ntí wọ́n fi ṣe wáàsí fún wa yìí, ake wáàsí nìna lára tiwọn náà.
حفظه الله.
Ọlọ́run ó sì san wọ́n lẹ́san èyí táwọn náà ń san.
آمين.
Ẹ gbọ́.
آمين.
Ẹ wọn àyà tán fa inna la nudi'u ajra man ahsana amalan.
إن الذين آمنوا وعملوا الصالحات إنا لا نضيع أجر من أحسن عملا.
Ó kárí. Amalan àbí.
أكرمكم الله. عملا.
Tẹnuwínú ni.
نعم.
Nakira ni munawwan. Bó irú ìránṣẹ́ tó bá ṣe, irú ẹ̀ náà láàfin san ẹ́ lẹ́san tá à ní ra láre. I'malu fasayara Allahu amalakum wa rasuluhu.
اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون.
Ẹ rí gbogbo oníkéwú tó dáyé lénìí àti gbogbo àti kálukú ń hù, ẹ fi kálukú lẹ̀ kó máa hù. Sẹ́mi nǹkan tá à ń bá wọn sọ náà ni pé àwọn àgbàlagbà wọn yìí, ẹ má tẹ̀ wọ́n ń gi mú. Wọ́n ti mọ kéwú, wọ́n ń ṣẹ̀sìn náà lọ́wọ́n fi rẹ́yìn lọ lé kéwú. Àwọn wọn júwe Ọlọ́run fún yín, àwọn ni wọ́n júwe kéwú fún yín. Ṣé inú ilé ń bíbá inú ilé ẹnìkan ló ṣẹ̀ṣẹ̀ wá wẹ̀ wọ́n sí Islam ni?
لا.
Gbogbo àwọn àgbàlagbà wọn ni tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn.
آمين.
Kọ́lọ́n kó bùkún kẹ́ wọn. Tí wọ́n ṣẹnu lé ilé yìí, ilé aláya tí wọ́n ṣe kalẹ̀, tó gbogbo kálukú wọn bí wọ́n ti gbé ìmọ̀ wọn wá, tí wọ́n gbé débi, tí wọ́n sọ̀rọ̀ àjókòó ń bí ti torí ẹ̀sìn, tí wọ́n sì lo ìmọ̀ náà lórí ẹ̀sìn, kọ́lọ́wọ́n bá kó bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Bisimilayi mẹ́ta, kul huwa Allahu mẹ́ta, kọ́lọ́n kó bá wa múládẹ́ bá wọn.
آمين.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
So mo ní torí àwọn àgbà, kì í ṣe pé àtàfà Abdulmumin ó tó
حفظه الله.
wípé kí n wá, ṣùgbọ́n tíṣẹ́ bá pọ̀ àbí tí tíṣẹ́ bá pọ̀ kò á ní kò yá mi, kò tún wá yá mi lára wípé tó ń bó bí mi ṣe wá bí báyìí, tí n bá wá kí n jókòó kí n sì gbọ́ kí n nítorí pé àná tún ni mo tún jẹ́ ń bẹ̀.
أوه أوه. أكرمكم الله.
Kí n wá kí n kọ́ yá sí pé èmi náà nínú ilé àná mi kí n gbé máikrófóònù ẹnu kí n máa wá ṣe kíní agbọ́gbàtà tiẹ̀ tí
Allah. أكرمكم الله.
tí irú nǹkan bá ní ò tí ì dà wá pọ̀. Àmọ́ gbà tó ti dà wá pọ̀, èèyàn ti ju inú ilé díẹ̀díẹ̀, èèyàn sì bọ̀wọ̀ ọbẹ̀.
Àná ni.
So lára bẹ́ẹ̀, àwọn ìmọ̀ràn mínú tí mo fi ní pé kí àwọn afáwà kí wọ́n tiẹ̀ ṣe wáàsí. Èmi kémi náà gbọ́ kí n sì jókòó kí n dàgẹ́ bí èmi pẹ̀lú àfa Abdulmumin.
Hafizahullah.
Káwá jíjọ máa jíjọ gbọ́ Wáàsí.
wáàsí.
Ọ èyí ò ní kíni àwọn àfa wa ní Kánò náà, àwọn náà àfa wa láàyà ní Kánò, àwọn náà ò bá wà. Àfa wa Adam Yaya ni Wọ́n ní kó sojú àwọn.
Hafizahullah.
Kémi náà kí wọ́n á jókòó bí àfa Adam Yaya ti jókòó, káwá jíjọ máa wá gbọ́ Ní tẹ́mi ń ronú ni ṣé mo ti débí iná, mo débí.
wáàsí. Alhamdulillah.
Alhamdulilayi. Ìṣòro yìí pé ẹnu èyí tí mo dé yìí, àfa wa omi ni ó bínú yìí pé a sì ní wá ṣe wá ò sì wá ṣe wá sí yóò yà fi yá mi wípé ó yẹ kémi náà ti jú nínú ilé àná díẹ̀ kí n má máa wá kí n má máa wá lára bẹ́ẹ̀. Ẹ sì tún mọ̀ Ọlọ́run ní kádàrá bí àsìkò tí rìn ó ti ń wá ká débi, àmọ́ go slow náà nínú Ìlọrin yìí bá a ti ń ságbàbí kan ẹ ságbàbẹ̀ bẹ́ẹ̀ náà látún kàn mí látún lọ́jọ́ fi lọ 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 ló fi débi. Nígbà tọ́jọ́ tún wá súnmọ́ tó bá ní, mo sọ fáwọn àfáà wa, mo ní bó tiẹ̀ ṣèṣẹ́jú 5 bí 10 ẹ̀yẹn kan fi bá a sọ̀rọ̀ Ọlọ́run ni, torí pé àwọn kan èyí tí wọ́n máa máa ṣọ́nù ni wọ́n ní mágíríbì tó kódà àwọn dìde.
Akramakumullah.
Wọ́n ní bí wọ́n bá ti ń ṣe wáàsí báyìí, ah, mágíríbì tó kódà bọ́lọ́ ń fẹ́ yóò máa bá wáàsí lọ ni. Wọ́n ní àwọn ò mọ ṣé kìí sọ̀rọ̀ eré là ń sọ, kìí sì sọ̀rọ̀ ayé là ń sọ, sálùkùránì náà là ń ké. Wa kullu ma yutawassal bihi ila iqamati fardin fahuwa fardun. Ìtọ́lọ́ ń sì kọ́kọ́ mú jáde àyà kan tó mú jáde kó tó sọ̀rọ̀ ọ̀run, ọ̀rọ̀ tìláwà ló kọ́kọ́ sọ. Utlu ma uhiya ilayka minal kitabi wa aqimis salata inna salata tanha anil fahsha'i wal munkar wala dhikrullahi akbar wallahu ya'lamu ma tasna'un.
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
Utlu ma uhiya ilayka minal kitabi, Alukurani ló kọ́kọ́ kẹ́ yìí, Alukurani ni ó jẹ́ ó yí ọ, Alukurani ni ó fọlọ́ mọ́ ọ́.
اتل ما أوحي من الكتاب.
Wa aqimi salata, wà lọ kí o.
وأقم الصلاة.
Ó fẹ́ ṣe lára rẹ tẹ̀lé.
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
Ntọ́kàn kọ̀ kì í ṣe pé kó kàn kó sórí kò ní pé àwa yìí ni alùsùnà, onítàfsírì ẹ̀ ṣe alùsùnà ni abala àbí ẹ̀yìn aládìsí àbí oníbàlágà yìí ṣe alùsùnà. Ta ni ò ní lo hadisi nù kéwú ẹ̀ tó fẹ́ ké?
Sí.
Kódà oní ádàbù yóò mú hadisi wá pé Ànábì sọ pé àdábà ní rọ́bì
فأحسن تأديبي.
Yóò fi gbé ádàbù rẹ̀ lẹ́sẹ̀.
أكرمكم الله.
So ẹ ṣe hakran ala ahli alhadith faqat as-sunna, hal as-sunna hakran ala ahli alhadith faqat? La. Onífíkì wo lo hadisi, oní tafsiri ó lo hadisi, oní lọ́gà ó lo hadisi, oní dabalaga ó lo hadisi, oní adabu ó lo hadisi. So kí wọ́n á ní wàhálà yín? Irun ta tó wá ń lọ dìde kí tó sáré ṣàlùwàlá níwájú gbogbo rẹ̀, ìwàkiwà ò wá kúrò lọ́wọ́ rẹ̀.
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
Kí láǹfààní irun tó ti sáré dìde láàrin gbogbo èrò tó sáré lọ ṣàlùwàlá? Àwa là ń kírun ní fi ọkọ ti hà wàlálìkùá ìwà rẹ̀.
Kò dáa. Ìwàkiwà ò kúrò lọ́wọ́ rẹ̀. Bàbá rẹ̀ ò jẹ́ nǹkan kan lójú rẹ̀. Òbí rẹ̀ ò jẹ́ nǹkan kan lójú rẹ̀. Àwọn àfa ò jẹ́ nǹkan kan lójú rẹ̀. So aina munkaru, aina hadha salat? O níwàárí ará àdúgbò wọn là lọ́wọ́ rẹ̀. Sọ irú òrùn wọn ló ń kí ni ìrun tọ́lọ́wọ́n ò ní gbà. Ó sì ká nínú àdìsí ànábì ní wọ́n ń sọ fún ànábì pé ọkùnrin obìnrin kan ìkírun ìgbàwẹ̀ yìí ṣe gbogbo ẹ̀, walakinna jaraha walakinnaha tuzi jaraha. Ànábì ní innaha finnar. Nígbà tí èsè pé àwa kèfèrí ni wá. Lẹ́yìn ẹ̀ sọ̀látù ní àwọn àwòkọ́ọ̀tù tí wọ́n fún un tí fíkìú tí sẹ̀rí àbá yí ọ gidi lóòótọ́. Ọláwọn àwòkọ́ọ̀tù rẹ̀ wákùtù ìhtìyárí, wákùtù dọ̀rú rẹ̀, wákùtù kọ̀dọ́ yìí. So àti kọ̀dọ́ yìí àti lábẹ́ wákùtù ẹ̀ ló wà.
Akramakumullah.
So nìyẹn la fi ń pé bóyá ṣẹ́jú 5 àbí ṣẹ́jú 5 kí magiribi máa wọlé bá wa, torí wàhálà àwọn yìí pọ̀ lórí irọ́ sì ni, lórí irọ́, lórí irọ́ ni. Lábẹ́ bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà, àwọn la ṣàdúrà fún. A tún á ṣàdúrà fáwọn tí wọ́n ń ṣe ìyàwó. Ní tó pàtàkì jù lákọ̀ọ́kọ́ fọ́mọ, pàápàá jùlọ ọmọbìnrin, tẹ́rbíà ni, tẹ́rbíà ìsìlámíà tó ní agbára. Mọ̀gọ́ irú yìí kọ́ ni Islam ọ̀kaṣọlẹ̀ lórí, ìyẹn kọ́ ni ọ̀kaṣọlẹ̀ lórí, but ìwà ńkọ́. Ok, ọdí sí yu ìsìlámì rè ẹ kí wọ́n máa wọ̀ kó àmúná kọ́bà kó ṣe kinní kan tó yá sí pé àgbákò ni wọ́n fún ọkọ tó bá fẹ́ wọn. Àwọn ni wọn àti ẹ̀fẹ́ kọ́kọ́ níyàwó kejì tí tálùkùránì wí. Àfáà yìí ń gbà tó ka ìbẹ̀rẹ̀ kínní fún wa, ó ní masina wasula sawaruba tó masina wasula sawaruba, ìtumọ̀ rẹ̀ tába tún tu ní ìsìn, wọ́n tún pariwo, wọ́n yanu, wọ́n máa pariwo kiri pé ó tún dé o, wàlálùkọ́ ìta sì tú ni kó tó pariwo pé ó dé, kó tó pariwo pé ó dé, kọ́kọ́ sọ wípé kò rí bẹ́ẹ̀, kó sì mú hújà rẹ wá. Sọmọsínà ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀.
فانكحوا ما طاب لكم من النساء.
Wọ́n ti gbọ́ mẹsìnà mú méjì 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 méjì, kì í ṣe ìsìnẹ́yìn lórí. Wọ́n sùn láàṣà tó bá fẹ́ mú mẹ́ta mẹ́ta máa tó lọ mẹ́ta mẹ́ta. Wárùbá tó bá fẹ́ mú mẹ́rin mẹ́rin máa tó lọ mẹ́rin mẹ́rin.
Allahu Akbar. مثنى وثلاث ورباع.
Èyí tí mo fi tú Kùránì náà, mo fẹ́ fi tú Kùránì fún ẹ. Báwọn àyà tó sọ síbi tó lọ síbi dàwábù minhum man yamshi ala arba'i, ẹlẹ́sẹ̀ mẹ́rin nù ni. Wa minhum man yamshi ala batnihi. Ẹ́ ẹ́ àyà tí mo wí, minhum man yamshi ala arba'in, ṣé àwọn ẹgbẹ́ wọn lo arba'u kò ní ruba'u.
Fi tọ́ka yìí pé àríbáwò Ọlọ́run mọ̀ mẹ́rin ló ń jẹ́ bẹ́ẹ̀, bọ̀tù rúbáwò mẹ́rin mẹ́rin ló ń jẹ́ bẹ́ẹ̀, mẹ̀sìnà méjì méjì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá lọ sínú bá lọ Suratul Fatir, òní ja'ilil malaikati rusulan uli ajnihatin masna, àwọn oníyẹ méjì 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 méjì, wa sulasa, àwọn tí a sọ ìyẹ́ wọn mẹ́ta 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 ló ń lọ.
ورباع يزيد في الخلق ما يشاء.
Bí ẹ ṣe tú yìí, ìwọ tó gba dòkítọ́rù lórí lóga wá tú bá mi. Ẹ kò lọ jámíà, kò mọ lóga, kò mọ yàtọ̀ láàrin kọ̀tálà àti kọ́tálà. Wá bá mi, wá tú yàtọ̀ sí bí mo ti tú yìí, kò rọ́nà lọ. Kùránì mo fi tú kùránì o. So nípa bẹ́ẹ̀, àmọ́ nǹkan tí à ń wí, àwọn tí wọ́n ṣe kí ni ẹ kò sí tẹ́rìbíyà tí wọ́n fi bá ọkọ lò tí wọ́n ní wọ́n ṣàfẹ́kù ẹ̀. Kò sí tẹ́rìbíyà láti ilé tí wọ́n fi bá ara lé lò, kò sí tẹ́rìbíyà tí wọ́n fi bá ara àdúgbò lò, kò sí tẹ́rìbíyà tí wọ́n fi bá ilé ọkọ tí wọ́n bá lọ tí wọ́n lọ bẹ̀, kò sí tẹ́rìbíyà ni. So ẹ̀yin tẹ́ ń ṣèyàwó wọn, tẹ́ ń ṣèyàwó yín, wọ́n ti fún yín tẹ́rìbíyà. So tẹ́rìbíyà ni ẹ tẹ̀lé. Àyíyà síbi tọkọ ò bá lọ, àyíṣepa ọkọ ara ẹni. Gbogbo ẹni tó bá ṣepa ọkọ ẹ, ìmọ̀ra àlọ́lọ́run ń pè wọ́n inú Alukurani. Ìmọ̀ràtù ni ó lò, kò ní lò ní zawju rẹ̀. Ẹ máa ń pè wọ́n yìí lò, wọ́n yìí pè zawjatu, àṣìgbọ́ Lárúbáwá, àṣìlò èdè nù ni. Obìnrin ìyàwó zawju ni wọ́n wí. So zawju ni tọ́lọ́mbà fi wá lo ìmúra fún ẹni tó ṣepa ọkọ rẹ̀ nù, ọ̀nà wọn ò jọra wọn. Daraba Allahu masalan
للذين كفروا امرأة نوح وامرأة لوط
wa imra'ata Lutin
كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
kanatahum Ẹ má jẹ́ ìmúra ọkọ yín, ẹ jẹ́ zawju fọ́kọ yín ni. Sọ wọ́n bí tọ́lọ́n ti lo ìmúra kò sẹ́yìn tó dá ń bẹ̀. Wa daraba Allahu mathalan lilladhina amanu imra'ata Fir'aun.
ضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت
Èyí tó ti lo imra'ata Fir'aun náà, wọ́n pẹ̀lú ọkọ rẹ̀ tà sí ara wọn náà ni.
إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين.
Wọ́n náà tẹ̀ lọ́kọ rẹ̀ ni. So ẹ má ṣe pa ibi tọkọ yín bá lọ. Pàápàá jùlọ, Ànábì ní
صلى الله عليه وسلم.
man tardawna man tardawna dinahu wa khulqahu fazawijuhu.
من ترضون دينه وخلقه فزوجوه.
Ẹni tẹ́ rí tẹ́sìn rẹ̀ tẹ́tí rí ká eléyìí ló ń ṣẹ̀sìn, ìwà eléyìí sì dá. Sọ ẹ̀sìn nìkan kọ́ pẹ̀lú wà ní. Ẹ wá fún un lọ́mọ yín bó bá wá tọrọ. Sọ gbogbo àwọn tí wọ́n fún yín, tí wọ́n fi yín fún, wọ́n ti rí wọn rí pé eléyìí lẹ́sìn, eléyìí níwà, Wọ́n sì fi wọ́n fún un. So ẹ̀sìn tó wà lára yẹn, òun náà ni ò ní jẹ́ kí ẹ̀sìn pa ara yín. Tó ẹ má sì pa ọkọ yín. Ẹ rí òyàwó lórí wa ẹ̀sìn, wọ́n ìntàfíù rẹ̀, ọlọ́wọ̀n ò ní tẹ̀lọ́kọ òun o, òun ò ní kún dìbò tí ó tún dìbò míì, torí wípé àwọn tí ó kórora òun ò mọ̀ wọ́n, òun náà ò sì mọ̀ wọ́n tán. Nínú 50 kò mọ̀ 45, òun yìí gan òun náà ò mọ̀ 45. Àwọn kan ní ó kàn jókòó síbi kan nílé tí wọ́n ká ọgbẹ́ra, wọ́n kàn pè wọ́n pé ó yá, ìwọ wá lọ hẹ́ẹ̀dì kínní kan. Ó sọ yún ní bọ́tà, ọkọ rẹ̀ wá sọ ọ́ dáwàdà, gbogbo ayé gbogbo ìyẹn wá gbé nísìn. Àwọn ẹlòmíràn wá ní pé ẹhẹ́n sẹ́rí ìyàwó rẹ̀ ló sọ ọ̀rọ̀ tó sọ yẹn, ó fi hàn yín pé kínní kankan. Inú ọ̀tá wa dùn, ọ̀tá gbabẹ̀ wọlé sí i lára. Àwọn ẹgbẹ́ ẹ̀ kò má yí obìnrin nígbà tó sọ pé ìyàwó òun kíṣìnì ló bí lọ́ngì sí, àti yàrá àti pálọ̀ àti yàrá léwu.
Pálọ̀ àti yàrá tọ̀hún.
Wàlálùkọ́á ọkọ sọ di àwàdà, ó sọ di yẹ̀yẹ́, ó sọ dọ̀rọ̀ yẹ̀yẹ́, ọ̀rọ̀ obìnrin ni. Àmọ́ máa síbẹ̀síbẹ̀ ṣé báwọn èèyàn àwọn kan ni wọ́n mú òun ló dọ̀rọ̀ àròyé nísìn. Ntòun sì ń wí ni pé ọ̀rọ̀ òun ó ṣèjọba òkan. Ṣẹ́ńjọ́ tá à ń dìbò wọ́n ya fọ́tò òun àtìyàwó ẹ̀ papọ̀ síbi ìbò pé kẹtẹ̀ ká sí ni.
La.
Dandan ni kó mọ àwọn tó fẹ́ fi ṣe mínísítà ni. Dandan ni kó mọ àwọn tó fẹ́ bá a ṣiṣẹ́ ni. Ànábì ni tó bá di àpẹẹrẹ tẹ́ máa rí tó bá di ìgbẹ̀yìn tí ò dá ni pé ẹ máa rá àwọn ọkùnrin wọ́n máa gba làákàyè obìnrin.
Sallallahu alayhi wa sallam.
So àwọn tó bá ń gba làákàyè obìnrin ni àwọn wọn ni wọ́n ní wọ́n tó kàn. Kì í ṣe pé yẹn ò ní gbàmọ̀ràn obìnrin, àmọ́ kì í ṣe òun lèèyàn máa lò tán pátápátá.
Akramakumullah.
Obìnrin náà máa bá darí ìjọba rẹ̀. So ìyẹn ni ó máa wá ní ó kun ọkọ rẹ̀, ó lè fún tí mọ̀ràn bá wà, ó lè fún ní mọ̀ràn. Ànábì gbàmọ̀ràn obìnrin rí.
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe pé obìnrin ò ní ọgbọ́n lórí, kì í ṣe pé wọn ò ní làákàyè, àmọ́ kì í ṣe pé òun ni ó máa wá lọ́kọ ó wàá gbé ṣòkòtò lé lọ́wọ́ tí ó wàá gba bàǹtẹ́ǹdì tiẹ̀,
Gba tóbi.
yóò gba tòbí, èyí ò ní ò dáa. Ànábì gbàmọ̀ràn níjọ́ tí wọ́n lọ, àná sọ pé ẹ Ànábì ní la yaflahu qawmun wala imrata amrahum wallahu amrahum imra'a.
Sallallahu alayhi wa sallam. Mara.
Àdìsí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Àdìsí ni lẹ́sẹ̀lẹ̀.
Níjọ́ tí Ànábì fẹ́ wọ Mẹ́kà
Sallallahu alayhi wa sallam.
tí wọ́n dá padà ní Hudaybiya, tí wọ́n ṣe súlẹ̀ Hudaybiya, táwọn sàábé ò fẹ́, tí wọ́n gbé rárá sẹ́, àwọn ò ní gbarú àwọn àdéhùn wọ̀nyí, à ní gba kínní ẹ padà rẹ àwọ̀ Mẹ́kà ní bó ti wù kó rí. Táwọn ẹbí sọ ẹni sùúrù, gbogbo tí wọ́n gbọ́ wá ní pé ṣé ká padà sí Mẹ́dínà ni? Á padà. Ọlọ́run ti gba hajj wa náà, gbogbo yín ẹ lọ fárí yín, ẹ sì pẹran, Ọlọ́run ti gbà. Gbogbo àwọn sàbẹ̀ ní yarí, wọ́n yarí, kálukú fọ́nká ni wọ́n lọ fọ́n tì, wọ́n dá nẹ́bí lóhùn.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa bá ń jẹ́ pé àwọn tóun máa ń bá sọ̀rọ̀ tí wọ́n ní wọ́n gbọ́ ọ̀rọ̀ ohun tóun sọ yìí. Ìkànnì ìyàwó rẹ̀ Ummu Salama ló bá pè é sẹ́yìn pé fi wọ́n lẹ̀, ìwọ fárí tiẹ̀ kó o pẹran, Tí wọ́n bá ti ṣe kó di gàárì rẹ kó kọrí sí ọ̀nà Mẹ̀dínà kó wá máa wò wọ́n.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ńgbà tó sì ṣe ànẹ́bì ṣe bẹ́ẹ̀, ànẹ́bì kan fi ẹ fa ọ fari ọ pẹ̀rẹ̀ báyìí tí wọ́n sí gbogbo kálukú rí ànẹ́bì ló fa kálukú di gbẹdẹgbẹdẹgbẹdẹgbẹdẹ.
Allahu akbar.
Ìmọ̀ràn ta ló lò ní?
Ìmọ̀ràn obìnrin tó lálàáfíà.
A nítorí pé obìnrin ò pé ńlá ká yìí, ìyá tó bí rẹ tó bí ẹ ò pé ńlá ká yìí kọ́.
Allahu akbar.
Làákàyè obìnrin bẹ́ẹ̀ bá jọ wà ní kíláàsì, tóbìnrin bá síríọ̀sì, làákàyè ọkùnrin ò ká.
Lọ.
Ní tọ́lọ̀ ń fún wọn. Wọn kàn máa rí pé aláàbọ̀ làákàyè ni wọ́n, kíní kan ni wọ́n, kò sọ di èyí tí wọ́n fi ń bú àwa mùsùlùmí nù tán rò pé níta nábì gbé wa kò pọ́n obìnrin lé. Níta nábì gbé wa ò pọ́n obìnrin lé. Ọlọ́run fi fáwọn ọkùnrin obìnrin ní súrátù nìsáì lódìdí alukurani, kò sí súrátù rìjálì. Àbí mú súrátù rìjálì wá.
Kò sí, kò sì sáàyè pé ó wọbẹ̀ mọ́.
Èyí ò ti kọjá, ó Kan ẹ̀ṣọ́ wọn pàtàkì lọ́lọ́run fún wọn súrà.
Ó ti kọjá.
Ẹ̀ ń pa bẹ́ẹ̀ wáàsí tí a fẹ́ tí wọ́n fẹ́ wọ́n ti bá a ṣe wáàsí tí wọ́n ṣe fún wa ní òun náà ní kí kálukú múra ìgbìn nǹkan tẹ́ ń gbìn kalẹ̀ ní ẹ̀gbìn kò dáa, ẹ ṣàbámọ̀ lórí àwọn ọmọ yín.
Allahu akbar.
Torí ẹ lè ba mùsùlùmí jẹ́. Ẹ lè ba mùsùlùmí jẹ́, ẹ sì lè ba ìsìlámù jẹ́. So ọwọ́ àti nǹkan tí wọ́n àti gbogbo àpọ́nlé tí wọ́n táwọn àgbàlagbà kó sára ìsìlámù lẹ́yìn bá ẹ má wò. So gbogbo yín náà, gbogbo kálukú náà, kálukú má wò.
Kíkálukú wa ká má wo.
Ẹ máa àwọn àfa tẹ́ máa tẹ̀lé, kì í ṣàfà o tó ń ṣiṣẹ́ fún ìjọba kan tó ń gbowó.
Káwá tẹ̀lé àwọn kan wọ́n ń gbowó.
Tí wọ́n máa ń pẹ́ lọ dàlú yín rú.
Wọ́n lálẹ́ dàlú warú.
Ọlọ́run sì ṣe máa wulẹ̀ ẹ̀rọ mọ́ à ń sọ̀rọ̀ pé gbogbo kálukú ta ló pé ta ló ń pè nìkan ní alùsùnà, ta sábì pé rẹ̀ lálùsùnà ni.
Sallallahu alayhi wa sallam.
Abubakar pé rẹ̀ lálùsùnà ni. Umaru pé rẹ̀ lálùsùnà ni.
La.
Kí wàhálà tó tó báyìí, àwa gbogbo kálukú wọ́n gbà tọ́lọ́run ṣe àwí inú àwẹ̀. Wọ́n lọ ṣe mítìnì, wọ́n lọ ṣe kọ́fẹ́ǹsì ní Russia. Gbogbo wọn pe gbogbo àwọn àfa, wọ́n ní ta làwọn alùsùnà gan-an. Gbogbo ayé wọ́n pe pé ẹ àwọn wo lálùsùnà gan-an. Ẹni orúkọ yìí wọ́n jí máwọn lọ́wọ́ ni. Àwọn táwọn ń jẹ́ alùsùnà làwọn onísúfí.
Allah.
Àwọn ń jẹ́ alùsùnà làwọn alimaturidiyya. Sọdọ́ yá sí pé àgbogbo onísúfí ní pàkátà ń bí wọ́n pé ti wọ gbogbo inú ilé ńláńlá ni. Àwọn wọn ti rí pé nǹkan tí bàbá àwọn ń ṣe ò dáa. Kí bàbá yín ṣe tí ò dáa? Bàbá yín bí yín sórí àánú ni.
La.
Wọ́n fi ìtọ́ tàṣọ́fù bí yín ẹ̀ bá fẹ́ yàyàkuyà. Ṣé máa ń pé nǹkan kí nǹkan lẹ́yìn òní? Ẹ́ bí sàmẹ́ wà ládùúnù ni.
Bí sama wala.
So wọ́n ti wá fún wa pé àwọn tí wọ́n ń wí pé alùsùnà ni, tí wọ́n ń pè sàlàfíà ni, wọ́n jí gbé ni. So alhamdulilayi tó jẹ́ pé ń gbà mo sọ tán, Ọlọ́run ní ayé jẹ́rìí mi.
Allah. Alhamdulillah.
Wàhálà pọ̀ pẹ̀lú pé àwa lálùsùnà fẹ́rẹ́kọ́tù nàìjíríà. Ta ló sọ fún yẹn pé fẹ́rẹ́kọ́tù nàìjíríà ló wà? Àní ẹ má sọ ìsìláàmù di ẹ̀sìn kìrìyó n tó bá ẹ̀sìn tánàbí Ìsá mú wa, ẹ má jẹ́ ó bá wa, ẹ sì ti jẹ́ ẹ ti sọ di kó bá wa. Àbí kọ́ ló ń sànù wa, ẹ máa ń tẹ́ máa ẹ máa àwọn tẹ́ máa ṣe kìíní tí gbogbo nǹkan tí wọ́n á tàn wí.
Kọ́lọ́n kó kẹ́ àwọn àgbàlagbà.